Radio. Carnival Radio. Enjoyment Unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. In the news this evening, 50 of the abducted school pupils of St. Mary Private Primary and Secondary Schools in Niger State have reportedly escaped from their captors and have united with their parents. Niger State Chairman of the Christian Association of Nigeria and Bishop of the Kontagora Diocese, Most Reverend Bulus Yohanna, made this known today, Sunday, in a statement issued by his media head, Daniel Atori. He stated that they discovered the developments after visiting the parent of the children. The chairman explained that the school currently has 236 pupils in captivity, including 3 children belonging to staff members and 14 secondary students, making a total of 253 children and 12 staff members still held by the abductors. Meanwhile, 3 people have been arrested in Adamawa State for alleged kidnapping activities. The Adamawa State Police Command says it got the suspects in operations that were part of continuing efforts to rid the state of crime. The command explained Sunday that the arrest followed a complaint received on the 19th November 2025 from a resident of a certain village in Song local government area that on 18th November 2025, he received a threatening phone call from an unknown subscriber. The statement added that upon receipt of the complaint, the Commissioner of Police, CP Dankombo Morris, directed the Assistant Commissioner of Police, State Intelligence Department, SID Yola, to investigate and ensure the arrest of the perpetrators. In the meantime, the presiding bishop of the Living Faith Church Worldwide, David Oyedepo, has said Nigeria will not descend into chaos amid the rising in kidnapping and killings. Oyedepo also warned that every attack against the church will be met with divine justice. The cleric was speaking during a sermon at the fourth Pre-Shiloh Encounter service in Ogun State. On the foreign scene, Israel has carried out an airstrike on the southern suburbs of the Lebanese capital, Beirut, for the first time in months, targeting a senior member of the militant group Hezbollah, despite a ceasefire. The office of the Israeli Prime Minister Benjamin Netanyahu said the target was Hezbollah chief of staff. Israeli media reports identified him as Ali Tabtai, describing him as a group's number 2. Lebanon's health ministry said at least one person had been killed and 21 others wounded in the strike, which hit an apartment building in the densely populated the Hill district. It was not immediately clear if the person killed was Tabtai. An interesting water sport. Former Premier League star Michael Owen has described Chelsea striker Liam Delap as selfish following the Blues 2-0 win over Berlin on Saturday. He also described the England international performance in the game as a mixed bag, saying the player needs to do better.
Goals from Pedro Neto and Enzo Fernandez helped Chelsea beat Berlin 2-0 win at Turf Moor on Saturday. Other hands, Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyukola. Good evening, and please do well to enjoy the rest of your day.
The number one hit music station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment Unlimited.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, 50 lára àwọn ọmọ tí wọ́n jí gbé nílé ẹ̀kọ́ aládàáni ti St Mary ìyóhun tó wà ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní orí ti kó yọ ò, tí wọ́n dẹ̀ ti padà sọ́dọ̀ àwọn òbí wọn àti àwọn tó ní wọ́n. Alága ẹgbẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ ọ̀hún àti tó tún jẹ́ bíṣọ̀pù ìjọ Àgùdà níbẹ̀ o, Most Reverend Bulus Yohanna, ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ kan tó fi léde láti ẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ìròyìn rẹ̀, Daniel Atori. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé eléyìí ló di mímọ̀ fáwọn o nígbà tí àwọn ṣèbẹ̀wò sí àwọn òbí àwọn ọmọ wọ̀nyí. Alága ọ̀hún ló wá ń ṣàlàyé tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ o, ló ní wípé ara àwọn akẹ́kọ̀ọ́ tó sì wà ní ọ̀dọ̀ àwọn ajínigbé yìí ni ó sì lé pé ní nígbà o, tó dẹ̀ ní wípé mẹ́ta lára àwọn ọmọ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní 14 tán wà nílé ẹ̀kọ́ girama nílé ẹ̀kọ́ ọ̀hún, léyìí tí àpapọ̀ gbogbo ẹ̀ sì jẹ́ 250. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní àwọn olùkọ́ tó ń lọ bíi 12 wà lára àwọn tí wọ́n jí gbé tí wọ́n dẹ̀ wà ní àkàtà àwọn ajínigbé náà. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, àwọn èèyàn mẹ́ta ni wọ́n ti fi kétí òfin gbé báyìí ní ìpínlẹ̀ Adamawa látàrí wípé wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọlọ́kan-ò-jọ̀kan èyí tó ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló jẹ́ kó di mímọ̀ o wípé àwọn fi kétí òfin gbé àwọn afurasí yìí lẹ́yìn ìgbà tí àwọn gùn lé àwọn iṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan láti lè fi ìwà ìbàjẹ́ dópin ní ìpínlẹ̀ náà o. Níbẹ̀ ìní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá nu tí wàá tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ó ní wípé fífi kétí òfin gbé àwọn wọ̀nyí ló ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí táwọn gùn lé o lẹ́yìn ìgbà táwọn gba ìfisùn kan èyún ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2005 látọwọ́ ẹnìkan tí ń gbé ìjọba ìbílẹ̀ Songi ní ìpínlẹ̀ náà o, tó dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2005 tá a wà yìí ní òun gba ìpè kan o lọ́dọ̀ ẹnìkan tí òun ò mọ̀ tó dẹ̀ ń dúnkokò mọ́ òun. Ọ̀rọ̀ náà wá tẹ̀síwájú jẹ́ kó di mímọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá náà ní lọ́gán táwọn wá gba àfisùn yìí láti ọ̀dọ̀ ọkùnrin yìí, ìní kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ ọ̀hún Síbi Dankobo Morris wá rán gbákejì kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Léyìí tó ń rí sí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ṣe ìwádìí tó lóòrìn àti wípé àwọn gbọ́dọ̀ rí dájú páwọn fi kétí òfin gbé oníṣẹ́ láabi wọ̀nyí. Ní báyìí, ẹni tó ń ṣe ààrẹ àpapọ̀ àti olùdásílẹ̀ ìjọ Living Faith Church Worldwide, David Oyedepo, ló jẹ́ kó di mímọ̀ o wípé orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní di eléyìí tí ó máa wà nínú wàhálà ní gbogbo ìgbà o, látàrí bí gbọmọgbọmọ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìpànìyàn bó ṣe ń jó àjórèkìsì ní ìpínlẹ̀ àti ní orílẹ̀ Nàìjíríà lápapọ̀. Oyedepo ló wá ń kìlọ̀ wípé gbogbo àwọn tó ń ṣe ìkọlù alágbára ìyún sí ìjọ ọmọlẹ́yìn Kristi ni wọ́n gba ìdájọ́ wọn lọ́dọ̀ Olódùmarè o, tí kankan ò dẹ̀ ní lọ láláì rí pé ó jìyà iṣẹ́ rẹ̀. Olùṣọ́ àgùntàn náà ló ń sọ̀rọ̀ ọ̀hún níbi ìpàdé tí wọ́n ṣe eléyìí tó wáyé nílé ìjọsìn wọn lónìí. Kọ́níjú báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà ó. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Joseph Oyekola ló mú ìròyìn ọ̀hún wá sí tìgbọ́ yín kẹ́ni àṣálẹ̀ hey tí ó dára o.